Jẹ́ tó jẹ́ kí ní ẹ̀rọ gangan àrídájú ẹ̀, ẹni tó bá ní ₦100 lọ́wọ́, ẹ wo ₦100 yín, ẹ máa bá ń bẹ̀. Wọ́n kọ century. Tó bá pè nǹkan ní century, ó mean pé kò tíì ní àkókò, kò dẹ̀ nígbà. Ṣùgbọ́n tó bá ti lè fi èmi ní ọjọ́ sí ní pé 1914 to 2014, kẹ́ ti mọ̀ wípé ọjọ́ tó máa parí òun níjọ́ yẹn. And as well, tí gbogbo wa bá mọ Bọ́lá Ìgè dáadáa, torí Yorùbá Nation tẹ̀ tí jáde báyìí. Nígbà tí Bọ́lá Ìgè sọ, that was 2018, no, 2014, ó wá sọ ó ní pé tó wá fi di 2018, ó ní gbogbo ọmọ Yorùbá a máa gba òmìnira. Òmìnira yẹn yóò gbé èèyàn, òun náà ní nǹkan tí ẹ kó ń ṣẹlẹ̀, because why ni pé wọ́n ti rí wípé àwọn Fúlàní wọ́n ti dominate everywhere, wọ́n dẹ̀ ti gba agbára lọ́wọ́ gbogbo àwọn tó pera lálágbára. Tinubu tẹ̀yìn rí yẹn kò lágbára. Bọ́dé George tẹ́ rí wọn lágbára, torí ó yàrá máa ń pé gbogbo àwọn tó jẹ́ àwọn alágbára, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ láti ẹ̀mí Àtíkù Abdulsalam, ó bẹ̀rẹ̀ láti ẹ̀mí Babangida, ó bẹ̀rẹ̀ látara ẹ̀mí Buhari, àwọn tó jẹ́ cabal. Tó bá sọ̀rọ̀ lórí military era, a ní nǹkan tó ń pè ní, because mostly gbogbo wa la kàwé, a dẹ̀ máa ń fẹ́ believe lórí constitution, a dẹ̀ máa sọ reason tó wà behind that constitution. Constitution bẹ̀rẹ̀ láti 1964, nígbà tá a gbòmìnira 1960. Òun ló fi wá tọwọ́ bọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ pé àti Yorùbá àti Ìgbò, ẹ jẹ́ kí gbogbo àjọ tọwọ́ bọ̀ wípé àjọ fẹ́ bára máa ṣe. But time ìgbà tí wọ́n jọ tọwọ́ bọ̀, wọ́n tọwọ́ bọ̀ fún regional system ni, tó yẹ pé nǹkan tá a bá ní nílẹ̀ tí wàá rí báyìí, òun la fi máa develop resources wa. Now, tẹ́ bá observe àgbà táwọn Awólọ́wọ̀ wà ní time yẹn, ẹ máa rí pé ilẹ̀ Yorùbá òun the best place, débi wípé a tún máa ń yá àwọn èèyàn lówó ní gbogbo time yẹn. Kò tún wá ṣe ní bíbá yìí nìkan, lókè òkun náà wọ́n tún yá wọn lówó. Ọgbà tó wáyá tó di bí wọ́n pé àwọn military tí wọ́n take over, that was tó di time mi ní ayé ológun lọ́wọ́, kí ni wọ́n táwọn máa ṣe kó tó di bí apá àwọn ẹni máa sọ jí ara wọn, káwọn ìpèyà lo agbára èmi ní ológun yẹn láti lè fi wọlé sáwọn ẹni lára. Òun ló fi wá pé military decree, which is 1999 decree, òun ló máa ń pè nígbà yẹn. Gbogbo tó wá di bí wọ́n rí kó fẹ́ bọ́ time alágbádá, ṣebí ìyẹn fẹ́ padà sí 1964 constitution tí yẹn pé à ń lò, tẹ́ bí àgbà mọ̀ pé ìyẹn fún wa láǹfààní láti ṣe nǹkan níbi ìbára ẹsìn ẹ̀dẹ̀dá sọ pé ẹ ṣe títì ní tẹ́ bá ṣe títì táwọn ìjọba bá rí, wọ́n wá gbé ẹni tó bá ṣe ní time yẹn kẹ̀rẹ̀ rí, ó fún yín láṣẹ ní tẹ́ bá ti kọ lẹ́tà sí wọn lẹ́kọ̀ọ́, wọ́n wá bá yín pé ṣé lóòótọ́ ni, wọ́n á dẹ̀ rí, ìyá dẹ̀ lè sọ bí i pé ẹ continue láti ṣe gbogbo kìíní yẹn ló wá dàbí wọn àwọn kìíní wọn táwọn máa ṣe. Táwọn bá wá lo èmi ní military decree yẹn láti lè ṣe lórí èmi ní 1999 constitution. Ẹ bá dẹ̀wọ̀, the first person tó máa kọ́ gbé síbẹ̀ òun ni Ọbásanjọ́. Ọ̀rẹ́ ni wọ́n sì sójà, ọlẹ́sẹ̀ sójà ẹ lè ẹ báyìí sójà tó máa bìtì ìlú ọmọ yẹn ṣòye kò ń sọmọ ya nípa ti Yorùbá o, bọ̀ nípa ti sójà, iṣẹ́ tí wọ́n gbé fún nìyẹn, go and kill, ó dẹ̀ máa lọ obey the last order ni. Òun ló fi jẹ́ pé Ọbásanjọ́ ni wọ́n gbé síbẹ̀. Tẹ́ bá dẹ̀wọ̀, nígbà tó Ọbásanjọ́ bọ́ síbẹ̀, tó ní bí akọ́bẹ̀ sí máa jẹun èèyàn lówó, Ọbásanjọ́ wá sọ pàǹpàǹpà rí pé ẹ̀yin Yorùbá kọ́ lẹ dìbò fóun, Haúsá ló dìbò fóun. Ẹ bá mi wá béèrè, inú Yorùbá ìkẹ́ ló ti ń jẹ, inú Yorùbá ló ti ń mu, inú Yorùbá ló rán ẹ lọ sí school, ló ṣe tó fi di bí ó fi di nǹkan tó di ibi tẹ́ kó gbé mi ní kí yẹn ti wá bẹ̀rẹ̀ sí ń wọlé nìyẹn. Láti wá ọ̀gá, ṣé bóyá máa máa lọ nílé yìí, ẹ pè nǹkan nípa wà ní democracy. Fẹlá tó ń kọrin nígbà yẹn, wọ́n sọ tó pa mugbó ni kò gbádùn, ọmọ pátá ṣe gbogbo ẹ̀. So ẹ wá òun tó yẹ kó wá ń ṣẹlẹ̀ nígbà tó ń sọ gbà yẹn, wọ́n mọ̀ gbogbo àṣírí tí ń tú jáde lọ́wọ́ ètò ṣe coup tí wọ́n fi padà nù. The same thing wọ́n ṣe fún MKO June 12 tó yẹ kó wọlé, the same thing wọ́n ṣe fún Kudirat, the same thing wọ́n ṣe fún èmi ní Simbiat. Gbogbo àwọn tó mọ̀ pé wọ́n lè gbé àṣírí yẹn jáde fún wa, wọ́n bẹ̀rẹ̀ sí í pa wọn. Ṣóyè yín bẹ́ẹ̀? So ẹ̀jẹ̀ wa ó tẹ̀ láti máa observe, wọ́n máa sọ pé Yorùbá ọ̀dàlẹ̀, Yorùbá ọ̀dàlẹ̀, Yorùbá ọ̀dàlẹ̀. Wọ́n ti ṣe to the extent because Awólọ́wọ̀ fúnra rẹ̀ náà máa sọ, Awólọ́wọ̀ náà làwọn tẹ́ bí á kù nǹkan fúnra rẹ̀ ló fún àwọn Haúsá yìí ní àṣírí nǹkan tó wá fi wá ń jà wá. Ẹ wo time COVID-19 tó ní kó máa gbé palliative wá, ọmọ rẹ ní tì ìgbà táwọn Haúsá rí kódà pé àwọn ènìyàn máa lágídí fáwọn, wọn ní kó stop tòmátì, kó má gbé wọlé sọ́dọ̀ tiwa ní. Wọ́n ti wá gbàgbé wípé kò sí bọ́ ìfẹ́ ṣe. Àwa Yorùbá ní ọgbọ́n, a lè wá ní yàrá ìgbà kan rọra ṣe bí bóòlù, ká da iyẹ̀pẹ̀ síbẹ̀, ká fi nǹkan sí tó dẹ̀ máa wù. Ọlọ́run fún wa, ilẹ̀ wa làwa tí ń ṣe nǹkan. Wọ́n lo gbogbo ọ̀nà yẹn bí kọ́ ṣáà lè ṣe ní ọ̀nà tẹ́ wọ́n á fi lè kéèbù wa, wọ́n rí pé wọ́n padà rí ṣe. Wọ́n ti wá dà bó ti wá ń dé gógógógógó. Nǹkan tó wá mú bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi jáde nìyẹn pé ah, ìyá ẹ ti tó gẹ̀, ṣé táwọn ọmọ wa kú báyìí? Nígbà táwọn ọmọ wa kú báyìí, kí ló fẹ́ lọ sọ fún Awólọ́wọ̀?
Tẹ́lẹ̀ náà ṣiṣẹ́ kọ́rọ̀ èmi ni ọ̀rọ̀ olórí ilẹ̀ Yorùbá ti jáde. Òun nígbà tó di bí wọ́n ní kó dìbò tó fi lọ mú Professor Banji Akíntóyè lẹ̀. Ṣe pé aṣíwájú wọn kílè kóun láṣíwájú yẹn, Tinubu, wọ́n padà wá ń bàbá rẹ̀ wọ́n yẹn bàbá ẹgbẹ́ bàbá sílẹ̀ báyìí. Bàbá ò tiẹ̀ wá dúró, wọ́n kọ́ gbé kíní yẹn lọ sí United UNPO. Àwọn UNPO yẹn dàbí èmi ní vice èmi ní United Nations. Òun lẹ fi rí pé gbogbo time mi ní tó ní àwọn nípa jáde mi ní June, October 1st yẹn, ẹ máa rí pé ṣe là ń jáde pẹ̀lú aṣọ Yorùbá Nation káàkiri, tọ́lọ́pọ̀ òde lè ṣe ọkọ fún wa. Ìkọ́ tó ń pè ní amnesty nìyẹn. Àwa yàtọ̀ sí àwọn Ìgbò tí ẹbí akọ́ bẹ̀rẹ̀ sí ń pa bàbá wọn. Ọ Ìgbò ń sin kọ́ lè gbà bẹ́ẹ̀ kó sáré wípé ìwọ support olóṣèlú gbàgbàgbàgbàgbà. Ṣùgbọ́n tí Yorùbá yàtọ̀ bẹ́ẹ̀ yẹn, Yorùbá máa máa bú ẹni, Yorùbá ò ní ẹ́fà sùn ẹ̀. Òun ló fi jẹ́ pọ̀nà òfin tí à ń lò yẹn. Ìgbà tó dẹ̀ fi lè gbé kíní yẹn lọ sí UNPO, tó dẹ̀ bí wọ́n ṣe ní kíní yẹn bí Zoom meeting, everybody ló wọ́n gbà káàkiri àgbáyé. Àtìgbà yẹn lọ́wọ́ lọ́wọ́ wò pé àṣé lóòótọ́ ni, ó tọ́ mà ní, ó tọ́ mà ní. Wọ́n dẹ̀ pé kíní yìí, ọ̀nà tẹ́ gba lè jà fún ni.
Wọ́n dẹ̀ register wa.
Wọ́n yẹ register sí UNPO nìyẹn. So láti gbà yẹn lọ́ ti wá fi orúkọ wa tó jẹ́ Odùduwà Republic, wọ́n kọ́ gbé sèmi ní kíní yẹn pọ̀. Later tó di pé controversial máa wá, àwọn kan ní babaláwo ni wọ́n, oníṣẹ̀ṣe ni wọ́n, igbá kankan wá sọ di Yorùbá Nation. Ṣóyè bẹ́ẹ̀ tó ti wá wà registered ní òkè. Bí Nàìjíríà ṣe ń figagbága lábẹ́ mi ní United Nations, the same way náà ni Yorùbá Nation náà ti ó ti figagbága pẹ̀lú wọn báyìí. So àwọn tó yìnyín wá sí yé tó pé wọ́n dẹ̀ wù wọ́n kan pé strategy táwọn máa lò ní pé brain strategy ló máa lò fún wa. Inú mi dùn bàtí báyìí jẹ́ ọ̀rọ̀ tá a bá ń sìn, ọ̀rọ̀ fún ọ̀rọ̀ NEPA ni bàbá wa ń sọ. Strategy tí wọ́n lò ní wípé wọn ò tiẹ̀ ní ẹ̀fà fún wa kógún ọdún dé sígbà tá a wà yìí, ẹ̀ ní ogun ẹ̀ ní ríná, àfi tá a bá gba Yorùbá Nation. Kò dẹ̀ sí olóṣèlú tó lè lóun fẹ́ ṣiṣẹ́ lábẹ́ 1999 constitution, because òfin yẹn kò ń ṣàwà la ṣe.
Ó favour Haúsá.
Àwọn ológun ló ṣe òfin yẹn. Instead kan máa pè ní decree, wọ́n á pè ní constitution. Látara òfin ilẹ̀ fi pé gbogbo àwọn Lekki toll gate, àwọn tí wọ́n lọ pa Lekki toll gate, ẹni pé wọ́n lọ mú kùn wọn lọ dà sínú kínní, 99 autopsy ni wọ́n discover. Wọ́n sáré ṣiṣẹ́ yẹn lóru yẹn, wọ́n dẹ̀ clear owó wọn, wọ́n dẹ̀ lọ dà wọn sódò.
Àwọn ọmọ ọlọ́mọ.
Tẹ́yìn náà bá dẹ̀ observe wọn pé àwọn DSS yìí, iṣẹ́ tó bá ti lè ṣe bá wa prákì, àwọn tí wọ́n kó yàn, wọ́n ti kó lọ. Ẹ̀kọ́ máa bẹ́jẹ̀ lẹ́ẹ̀lẹ́ tó wọ́n ń bẹ̀jẹ̀ lọ ló wà lọ èèyàn bíi ti yín. So gbogbo strike ẹ̀ máa Fúlàní ẹ fẹ́ lò bí wọ́n fẹ́ fi hijack everybody, òun ni wọ́n ń wá. Tó wá kù sọ́wọ́ tàwa ara fúnra wa láti wá dìde. Ẹ̀mí tí mo wá sí láti inú ni mo ti ń bọ̀, àti Ìjẹ̀bú Òde mo ti ń bọ̀. Mi lè ṣe múra, mo kọjá lẹ́gbẹ̀ẹ́ sójà, mo kọjá lẹ́gbẹ̀ẹ́ ọlọ́pàá, mo kọjá lẹ́gbẹ̀ẹ́ everybody. Àwọn ọmọ ọ̀tá tó wà ládùúgbò gan, ah, Ìgbòho tó wà lémi ní títì gan ní gbogbo èmi ní Ìgbòho, Ìgbòho ló ń pariwo, tó lọ́ mọ̀ wípé ìjà tá à ń jà, ìjà ẹ̀tọ́ wa là ń jà. A dẹ̀ já ká nípa fẹ́ máa pa àwọn èèyàn, à ń já ká lè mọ̀, ká ń jàjà yẹn ká lè mọ̀ pé a fẹ́ dúró lórí ẹ̀tọ́ wa ni.
A fẹ́ kó lóko ẹrú.
Ṣó yín bẹ́ẹ̀ yẹn? So now lórí èmi ní wíwá pé kí ní ẹ má bẹ̀rù gbogbo tẹ̀ sí kan tó pé Nàìjíríà mọ̀. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó kàn lẹ poster káàkiri, tó lẹ poster ká mọ́ flag níbi kan tó máa parí iṣẹ́, àtòkè lọ tí ń parí iṣẹ́ kó tó gbé wá bẹ̀rẹ̀ tẹ̀ wá ń sàlẹ̀. Àwọn gbogbo iṣẹ́ táwa dẹ̀ ń ṣe kẹ̀dẹ̀dẹ̀, àtòkè láti ṣe tó fi ń wá sísàlẹ̀. Àtòkè láti iṣẹ́ yẹn ló fún wa lórí òfin láti máa jáde báyìí. Anybody lè wá bá wa. Torí nǹkan tó sọ ní òfin ní pé tẹ́ẹ̀bá jà ti lè bá ẹ̀mí ní àdá àbí ìbọn lọ́wọ́ anybody tẹ́bá tó bá ń dúró pé òun jìjàgbara, ẹ̀ lẹ́tọ̀ọ́ láti sùn. Ṣùgbọ́n tó bá ti mọ òfin, tó bá ti mọ òfin, tẹ́rù bá dẹ̀ ń bà, ó máa ní kó òun fọ́. Ìṣẹ̀ṣe kẹwàá ńlẹ̀, Ọlọ́run dá wa Yorùbá lóhùn dáadáa wá lápò ọlá nǹkan tá a ní lọ́wọ́ mọ́. Torí pé wọ́n dẹ̀ gbé sí ẹ sọ́rí tó ṣe inú church mo wà tó wọ́n gbẹ́ sí àjèjì wá ní. Róòmù ló ní ti church, àwọn ti Saudi àwọn ló ní ti kíní. Ẹ wá ò ṣe báwọn tó wà ní Saudi ṣe ń jẹ̀yà làwa ṣe ń jẹ̀yà tá nípa ẹgbẹ́sìn lórí bíbá ẹ lọ. Tẹ bá dé mi ní Yorùbá lẹ̀ ẹsẹ̀ máa ń bó ṣe lọ sú àbí ẹgbẹ́ kí ẹgbẹ́ paradise wọn lẹ́wà. Ṣé wọ́n lọ sọ iná tó yẹ kó tó táwa yẹ pàrọ̀ nínú o, ẹ tún pín fáwọn other people. Àwọn tó wá nínú yà iná lò. Ẹ sọ fún wa, níbo la wá ń lọ? Báwo la ṣe fẹ́ ṣe? Asọ́pá fẹ́ pé a pè restructuring, wọ́n láwọn fẹ́ restructuring. A pè bóyá kájọ ṣe conference, wọ́n láwọn ò fẹ́. A ní ká ṣe ní kí lórúkọ ẹ̀, federalism, wọ́n láwọn fẹ́ federalism. Nǹkan tẹ́yìn fẹ́ ni pé 1999 ẹ̀ kó Fúlàní wọlé, tí wọ́n pa àwọn ìyá wa, tí wọ́n rape àwọn ìyá wa, tí wọ́n lé wọn ní oko. Ẹgbẹ́ pé bó ṣe wà búṣì báyìí. Tó bá yẹ pé Ọlọ́run dá wa Yorùbá lóhùn bó ṣe dá wa lóhùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, gbogbo ìwé kò ti dílé, kò ti lajú. Ṣùgbọ́n lọ sọ lórí ọ̀sán tó ń sọ gan kò tí ì lajú.
Tó jọba rọ̀ sí, ẹ máa mọ̀ pé yes, ah ah, kò easy. Ṣé tó bá yẹ bí àwọn kó gbàgbára lọ sí mi ní Àkúrẹ́ Aso Rock, ṣé àwọn ọmọ wa aláwọn ọmọ wa tó lówó kí ọgbẹ́ni Winners tó ní èmi ní kíní, ṣé àwọn ní kò lówó láti ṣe títì yẹn? Tẹ́lẹ̀ òun náà lè mọ̀ pé church òun ló wà. Á ṣe jù, á tún ṣẹ́ tó wá tún set dáadáa, ṣùgbọ́n kò lè ṣe lábẹ́ òfin tá a wà tó ń pè ní 1999 constitution. Òye tí òye gbogbo àwọn ọmọ wa nìyẹn. Òun ló fi yẹ kó Áfíríkà máa try láti máa lọ sáwọn ìlú tó sì lè tò, ká máa ta àwọn èèyàn jí. Bàbá ṣe Sunday Adéyẹmọ Májàsọ́lá Ẹ̀kọ́ ọkọ̀ Fúlàní, àwọn ló rán wa ń ṣẹ́ lọ́ní ká máa jáde, ká máa bá àwọn èèyàn káàkiri, ká máa sọ fún wọn wípé kò sí dìbò 2023.
Ìgbòho ṣe.
Màá dẹ̀ sọ fact and figure fún yín. Ẹ̀ẹ́dẹ́ bá kọ́ bí nǹkan tí bàbá Professor báyìí lè sọ, lọ́wọ́ bá yìí sọ pé ẹ̀ẹ́dẹ́ bá fẹ́ gba mọ́tò, ẹ lọ gba mọ́tò yín o, ẹ bá gbowó yẹn, lọ gbowó yín o. Kò sí dìbò. Reason tó yẹ fi ní sí dìbò ni wípé kò possible kí àwọn èèyàn dìbò.
Àwọn kéékèèké yẹn.
Ó kú dàbí bíbá ṣe wá sí kí wọ́n wá sí kí wọ́n kéde pé mo nílẹ̀ ẹ bá sórí òpè màá ní tó bá gbé nítorí mọ̀ pé mi kọ́ ni màá sọ pé màá gbé lọ sí court. Ẹ máa wọ́n dàpẹ́ ní tó lè máa wá sí ọ̀sọ̀rọ̀ níjà ẹni máa gbé wa lọ sí court. Báwo ló ṣe jẹ́? Nǹkan tó wá ń ṣẹlẹ̀ lórí èmi ní òfin 1999 constitution ní pé Haúsá nìkan ló dá ṣe,